Torí ẹ̀ wá òun ni wípé ẹ̀gbọ́n wa, èèyàn wa, ọ̀rẹ́ wa, bàbá wa, Sunday Adéníyì Adéyẹmọ, tí àwọn orílẹ̀-èdè Benin mú lọ́nà àìtọ́, eléyìí ń bà wá lọ́kàn jẹ́. Ìdí tó dẹ̀ fi rí bẹ́ẹ̀ ni wípé Sunday Adéyẹmọ, ihun tí ọ̀pọ̀lọpọ̀ ò lè sọ lọmọkùnrin yìí ló bá wọn sọ. Ihun tí ọ̀pọ̀lọpọ̀ ò lè sọ ló bá wọn sọ jáde. Ọ̀pọ̀lọpọ̀ wa là ń ké nínú ilé, ṣùgbọ́n tí ìjọba ò gbóhùn wa. Nígbà tóun jáde tó sọ̀rọ̀, ìjọba gbọ́ ohun tó sọ. Ó dẹ̀ yẹ kí ìjọba gbègbèsè lé lórí láti address ẹ̀, bóyá ó yẹ kó rí bẹ́ẹ̀ tàbí kò yẹ kó rí bẹ́ẹ̀. Ṣùgbọ́n kàkà bẹ́ẹ̀, níṣẹ́ náà lọ ń kógun ja Sunday Ìgbòho. Ẹni tó dẹ̀ ń kógun ja Sunday Ìgbòho, àwa ló ń kógun jà. Ìdí tá a dẹ̀ fi wálé ní ni wípé wọ́n mú sí orílẹ̀-èdè Benin, wọ́n mú sí orílẹ̀-èdè Benin Republic. Mímú tí wọ́n dẹ̀ mú síbẹ̀, a lérò wípé ó yẹ kó rí bẹ́ẹ̀, torí wípé gbogbo ìwádìí tí wọ́n ṣe, tí wọ́n sọ fún wa níbẹ̀, kò lẹ́sẹ̀, kò rìnrìn náà àìtọ́, kò dàlúrú, kò pààyàn, kò lu jìbìtì, kò jalè, kò fọ́lé onílé, kò gbalẹ̀ onílẹ̀, kò fàdíyà, kò fipá bá nílò. Oníṣòwò ni, ó dẹ̀ ń ṣòwò ẹ̀ jẹ́jẹ́. Fún ìdí èyí, wọ́n ti fi ìyà jẹ ọmọkùnrin yẹn kọjá bó ṣe yẹ kó rí. Wọ́n ti jó ilé ẹ̀ kínní, wọ́n jó ilé ẹ̀ kejì, wọ́n lọ sí inú ilé ẹ̀ kẹta, wọ́n bà gbogbo ibẹ̀ jẹ́, wọ́n tún pààyàn sí lọ́rùn láì tó ọjọ́. Àwọn tí wọ́n pa, ta ló mọ àǹfààní tí wọ́n lè ṣe fún ìran Yorùbá? Wọ́n pa wọ́n dànù. Lẹ́yìn náà, orílẹ̀-èdè Benin wọ́n mú. Nàìjíríà ò dẹ̀ ṣe anything. Ká tiẹ̀ fi Nàìjíríà sílẹ̀, Yorùbá, kí ló dé tá à ń wo àwọn ọmọ tiwa níran? Kí ló dé, ẹ̀yin bàbá wa, tẹ̀ ń wò wá níran? Yorùbá, ẹ má gbàgbé o, orílẹ̀-èdè làwọn àdẹ̀ ń ka news o. Pantami, Amẹ́ríkà sọ wípé terrorist ni. Nàìjíríà ò rí kankan fi ṣe o. Gùnmí ojoojúmọ́ ló ń declare, ẹ̀dẹ̀ ń rí wípé ó sọ fún yín pé òun lòun ṣàgbọ́dẹ̀gbà fún bandit, àwọn tó ń pààyàn nínú igbó. Nàìjíríà ò rí kankan fi ṣe o. Sunday Ìgbòho tí ò lẹ́sẹ̀ tó sọ wípé ẹ má pa àwọn èèyàn mi mọ́, ẹ má pa àwọn èèyàn mi mọ́, enough is enough. Òun gangan lẹ wá rí pé ó yẹ kó wà lẹ́wọ̀n. Ọmọ Yorùbá, ìdí tá a ṣe wá síbí lẹ́nìí nìyẹn, pé ká wá bá gómìnà wa sọ̀rọ̀. Àwa dẹ̀ mọ̀ pé gómìnà wa, a sì máa tún ọ̀rọ̀ yẹn sọ o, tí ẹni tó ń rán bọ̀ tó bá débí. Gómìnà wa ò kì í pamọ́ sábẹ́ ẹ̀ka kan. Mo dẹ̀ gbàgbọ́ pé wọn ò mọ̀ nípa tó ṣẹlẹ̀, torí tó bá mọ̀ nípa ẹ̀, wọ́n á ti gbé ìgbésẹ̀. Ìyẹn ló mú wa wá bí lẹ́nìí wípé o, gómìnà wa Akérédolú Ọdúnayọ̀, gẹ́gẹ́ bí alága fún gbogbo gómìnà ní ilẹ̀ Yorùbá, afẹ́kàn pé gbogbo gómìnà tó kù, tí wọn ò bá lè lọ sí Bẹ̀nẹ̀, ẹ jẹ́ kí wọ́n fi ọwọ́ wọn kọ̀wé, kí gbogbo wọn sign ẹ̀ pé Ìgbòho ọmọ wa ni, kì í ṣe jàgùdà, kì í ṣolè, ẹ bá wa tú sílẹ̀. Ó dá mi lójú wípé orílẹ̀-èdè Bẹ̀nẹ̀, wọ́n máa honour lẹ́tà yẹn. Ìdí tá a ṣe wá bí nìyẹn.
Kí ló kàn lẹ́yìn ìwọ́de tẹ́ ṣe yìí?
Lẹ́yìn ìwọ́de tá a ṣe tó kàn, a nílò láti sọ, ṣùgbọ́n kíní kan la fẹ́ fi dá yín lójú wípé a kì í ṣoní jàgídíjàgan, a kì í fa wàhálà. Àwa máa lè ní wá, àwa máa lè ní wá. Kí ni wá? Ẹ̀sọ́ dáadáa, kí ni wá? Ọmọlúwàbí ni wá. Wọ́n bí wa, wọ́n kọ́ wa, abíra atútúra wa bí, atúra wa kọ́. Èyí tá a bá máa ṣe lẹ́yìn ìwọ́de yìí, a nílò láti sọ sí gbangba, ṣùgbọ́n ó dá wa lójú pé tí ẹni tí gómìnà rán bọ̀ tó bá ti débí, tá a bá ti address, tó ń gbé ọ̀rọ̀ wa dé ọ̀dọ̀ wọn, ó dá wa lójú pé wọ́n máa gbé ìgbésẹ̀.